Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n sì ní àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n sì kéré. Ó yẹ kí a máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ tó bá ti gbọ́n nípa sex, nípa private parts wọn, nípa nǹkan tó jẹ́ pé tí ẹlòmíì bá fọwọ́ kàn, wọ́n ní láti sọ fún wa. Ká dẹ̀ jẹ́ kí àwọn ọmọ wa, àtọkùnrin àti obìnrin, kó free láti lè discuss everything nípa ara wọn fún wa. Kó má dàbí ìgbà tí àwa ń grow up tó jẹ́ pé àwọn parents wa, wọn ò lè discuss sex pẹ̀lú wa. We just went into having sex with blind eye. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, èèyàn mọ bí wọ́n ṣe ń wọn kọ́ wa bó ṣe ń tọ́jú abẹ́ ara wa. Wọn kọ́ wa pé tí ọkùnrin bá fọwọ́ kàn wá, ká sọ fún wọn. Wọ́n ti fi ẹ̀rù sí wa lọ́kàn tó jẹ́ pé tí àwọn ọkùnrin bá tiẹ̀ make advances to us, we can shut them off, but a ní lè sọ fún wọn torí ìgbà míì wọ́n máa tún blame wa ní pé kí la lọ ṣe níbẹ̀. So mo kàn ní kí n sọ̀rọ̀ because èèyàn kan ló ń sọ fún mi pé ọmọ ọ̀rẹ́ òun, uncle ẹ̀, ó molest ẹ̀. So mo á ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Ilé ayé ta wà yìí, ó dà pé kò dẹ̀ sójútì fún nǹkan kan mọ́. Bàbá ń bọ́mọ sùn, ẹ̀gbọ́n ń bá àbúrò sùn, ọkọ ń bá family ìyàwó sùn, ìyàwó ń bá family ọkọ sùn, ọ̀rẹ́ ń bá ọkọ ọ̀rẹ́ ẹ̀ sùn, ìyàwó ń bá ọkọ ọ̀rẹ́ ẹ̀ sùn. So kò tiẹ̀ wá sí moral mọ́. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ nípa sex. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa lè free mọ́ wa. Tí ọkùnrin bá fọwọ́ kàn wọ́n, bóyá ó fọwọ́ kan ọyàn wọn ni, àbí ó fọwọ́ kan abẹ́ wọn ni, àbí ó make sexual advances to them, àbí ó sọ pé káwọn wá jókòó sórí ẹsẹ̀ òun, or bóyá ó yọ okó ẹ̀, ó ní káwọn máa fi ṣeré, because ìgbà míì àwọn ọmọ kékeré wọn ò mọ̀ yàtọ̀, and Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Then tí àwọn ọmọ wa bá sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sáwọn, yẹ ká believe wọn, because àwọn ọmọ ń gbà mí, wọn ò kí ń sábà purọ́. Ẹ má yẹ ká kó wọn láyà jẹ tó yẹ pé wọn ò ní lè sọ̀rọ̀ ara wọn fún wa pé nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn, because a lot of instances ni tí wọ́n bá ń listen sí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ ń sìn yẹn, kó máa wò pé ó rẹ̀ pé ilé ayé ti fẹ́ dorí kodò, kí grandfather kó máa fún granddaughter lóyún, kó máa ṣẹ́yún fún. So kò tiẹ̀ sí moral, kò sí pé èèyàn wà discipline, kò sí integrity. Everybody just doing whatever they want to do. Ó dà pé wọ́n tiẹ̀ ti gbàgbé pé Ọlọ́run wà lókè. Ọlọ́run má mú wa. Ẹ mọyé ọkùnrin tó yẹ kí wọ́n ti rape ọmọ ọ̀rẹ́ wọn, tó yẹ pé àwọn parents wọn, instead of blaming ọ̀rẹ́ wọn, ọmọ ló máa blame. Nísìnyí, àárí àwọn ọmọ míì tó jẹ́ pé they are so estranged from their family. A máa wonder pé why tí ọmọ ò fi ń bá bàbá sọ̀rọ̀, tí ọmọ ò fi ń bá ìyá sọ̀rọ̀, tí ọmọ fi sá kúrò nílé fún everybody. Nǹkan tó wà lẹ́yìn curtain ó le gan, but Ọlọ́run má mú gbogbo wa. Àṣìṣe ò kan gbọ́n nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa o. Ọlọ́run má jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé a máa kábàámọ̀ sí. But ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra kó lè bá wa sọ̀rọ̀ pé tí nǹkan bá fọwọ́ kan ìdí wọn, kó sáré wá sílé, kó lè sọ fún wa pé, "Mom, somebody touch me down there and somebody was grabbing me." Ẹ jẹ́ ká lè sọ fún even ọmọkùnrin náà. Àìmọye ọmọkùnrin tó jẹ́ pé àwọn uncle wọn, ọ̀rẹ́ bàbá wọn, ti molest, tó jẹ́ pé wọn ò ní lè sọ fún wa, tó jẹ́ pé wọ́n á dàgbà, so they will be in a cocoon. Wọn ò ní lè ṣeré, wọn ò ní lè jáde, wọn ò ní lè hold down a relationship. Wọ́n kàn wọ́n máa ká gbọ́gbọ́ kiri ilé. So we need to recognize all these things. Ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ periodically pé kí ló ń ṣẹlẹ̀, ká dẹ̀ má kó wọn láyà jẹ. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because some people, they lost it. Ẹ máa fa àwọn ọmọ yín sílẹ̀, ẹ ti mọ̀ pé onítọ̀hún yẹn bóyá is an alcoholic, ẹ ti gbọ́ pé ó ti abuse èèyàn rí, ẹ máa fa àwọn ọmọ yín tì. Ẹ ká ṣọ́ àwọn ọmọ wa, because kì í ṣe pé àwọn gangan ni wọ́n sọ pé àwọn fẹ́ wá wá lápè wọ́n pé a fẹ́ bí wọn and they came to this world. Ẹ ká ní time fún àwọn ọmọ wa. Ẹlòmíì, wọn ò ní time fún àwọn ọmọ wọn, tí wọ́n ní pé kó lọ síbi iṣẹ́. Iṣẹ́ ó dáa kí èèyàn ṣiṣẹ́ náà, because tí èèyàn bá ṣiṣẹ́, kò ní sówó ń gbà míì. Bó jẹ́ ká take care àwọn ọmọ wa náà, ẹ jẹ́ ká take care ara wa. Then tá a bá notice irú nǹkan bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká máa blame àwọn ọmọdé yìí, because sometimes they are innocent. And a rí Nàìjíríà ń sìn, àwọn àgbàlagbà míì 60s, they are attracted to àwọn kékeré kó àwọn fẹ́ fẹ́ wọn sílé.
Báwo ni 60 ṣe fẹ́ gùn sórí ọmọ 11 years old tó wáyé pé kì í ṣe pé wọ́n ti ṣépè fún wọn with manhood wọn? A lot of àwọn ọmọ ló ti damage sí, tó yẹ pé wọ́n ní fistula, tó yẹ pé wọ́n máa tọ̀ sára. Ọmọ mi kò ní mọ̀ pé òun fẹ́ yàgbẹ́ sí ìgbẹ́ kàn máa jáde lára ẹ̀, wá mú ẹ̀ pátì ẹ̀ send ẹ̀ sí lọ sílé àwọn òbí ẹ̀. So there is a lot of sexual abuse ní Africa. A máa ń rí all over Africa ní àwọn ọkùnrin àgbàlagbà. Kí lè fẹ́ ṣe pẹ̀lú ọmọ àgbàlagbà 40? Kí ló attract ẹ̀ sí ọmọ 10 years old? And mid westerner countries náà, abuse ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má mú gbogbo wa. So let us talk to our kids. Let us find out about what's going on in their life. Let us discuss sex with them. It's not a stigma. Kì í ṣe nǹkan tí èèyàn lè address, bí a lot of things la máa fi ń ṣera wa. A lè sọ rárá wa síta. Bí èèyàn bá wà depressed, o lè sọ pé wà depressed. Bó wà frustrated, o lè sọ pé wà frustrated. Kó divorce, o lè sọ fún èèyàn pé wà divorce. So a lot of things la fi ń ṣera wa. Ọlọ́run máa mú gbogbo wa bóyá ká bójútó àwọn ọmọ wa, especially àwọn ọmọ kéékèèké. Ọmọ mi wàá gbọ́ nísìn, àwọn uncles ẹ̀ wọ́n ti molest ẹ̀ since 4 years old, 5, 6, 7, 8, 9, 10. So tó bá di bíi 16, wọ́n á sá kúrò nílé, wọ́n á wà rebellious, wọn ò ní gbọ́ràn sẹ́lòmíì lẹ́nu. Ẹ máa ní pé àwọn ọmọ yẹn, ọmọ páàlè ni wọ́n. Ẹ ní mọ̀ pé ọwọ́ ara yàn ọlọ́wọ́ kí wọ́n fọwọ́ ara yàn ṣe ra yàn nígbà mi. Let's listen to our kids. Let's have time for them. Ẹlòmíì, party ni ṣá, kó jáde. Tó bá ti kúrò níbi iṣẹ́, kó jáde ni. Ẹlòmíì, PTA meeting lásán, pé kó lọ sí school, kó lọ bá àwọn tíṣà àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ bó ṣe ń ṣe, kó ráyè mí ní time ló máa sọ. What do you have time for? Ọlọ́run máa mú gbogbo wa. That's how you see all those kids now. They moving away from us slowly slowly. Wọ́n fẹ́ bá wa ṣe mọ́. Tàbá ló yá ní church, wọ́n fẹ́ bá wa lọ sí church. Tàbá ló yá ní mọ́ṣáláṣí, wọ́n fẹ́ bá wa lọ sí mọ́ṣáláṣí. They are just doing whatever they want to do. They are hanging with wrong people tó yẹ kí wọ́n ní similar interest ní heart wọn. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ yẹ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ láti kékeré pé àwọn kọ́kọ́ wà lára wa tọkùnrin ò gbọ́dọ̀ máa fọwọ́ kàn. Tó bá dẹ̀ fọwọ́ kàn, kọ́ ní time láti wá sọ fún wa. Ká dẹ̀ listen, sit down with them and listen to them. Ká má fọwọ́ ara wa, ká má fi ṣera wa. Ọlọ́run mú ní kò ní mú gbogbo wa o. Àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.